Gbọ́ àwọn dẹ̀rí tọ́ra bàbá ń bí. Mummy, ẹ ní kí n play voice note yẹn. Ẹ unmute ara yín, mummy, ẹ unmute ara yín, ẹ unmute ara yín mà. Ẹ ó dáa, ẹ jẹ́ ká play. Ẹ já play ẹ, a máa fara balẹ̀ gbọ́. Ok, ìyẹn ṣẹ̀ríà, ìyẹn ṣẹ̀ríà yẹn. Third stage náà fẹ́ introduce. Ẹ jẹ́ àfarabalẹ̀ gbọ́, gbogbo ọmọ Yorùbá gbọ́.
My own studies o. It's a seven stage process. Nǹkan tó lè máa ṣẹlẹ̀ ni pé torí àmọ́ full scope of the processes yẹn, tá a bá rí àwọn nǹkan kéékèèké nígbà míì, gbogbo wa jẹ́ láwà guilty pẹ̀lú ẹ̀, èmi náà wà guilty kìíní yẹn, ká máa gbé ah ṣe bí mùsùlùmí ni wọ́n, ẹ jẹ́ káwọn náà máa ṣe tí wọ́n bẹ̀ yẹn, kò bá wa lára, kò bá wa lára. A máa ń fojú di kìíní yẹn torí àmọ́ bí tó ń lọ gángan, torí ẹ̀ la ṣe máa ń ṣe bẹ́ẹ̀ dẹ́mọ̀ kẹ́mọlúwàbí ni wá, a máa ń gba àyàn kúnra, a máa ń wà accommodating. That's one of our strengths and that's one of the reasons that àwọn culture wa, tẹ́ bá gbọ́ anywhere tẹ́ bá lọ, Yorùbá culture làwọn yẹn máa ń sọ. Even nílùú yìí, nínú òyìnbó sí, tẹ́ bá pàdé òyìnbó mi mọ̀ bó ṣe rí lásán London mo ti sọ rí, but ní London, tẹ́ bá pàdé white people, tẹ́ bá sọ fún wọn káwọn ìfúnlẹ̀ tí wọ́n tẹ́ bá ní Nàìjíríà, wọ́n á tún bí yín pé bo ní Nàìjíríà, ṣé Yorùbá ní, ṣé Ìgbò àbí Haúsá? Tó ti mọ̀ wá jinlẹ̀ jinlẹ̀ gángan. Tẹ́ bá sọ Yorùbá, tẹ́ tó ṣe máa react sí yín, ó yàtọ̀ bàjẹ́ bàjẹ́, tọ́lọ́ mọ̀ ọmọlúwàbí ni wa, ọmọ ìwà ọmọlúwàbí wa ṣó ti is something that's been to our benefit níbi ní gbogbo ibi tó ti mọ̀ wá, àwọn tó rí mọ̀ wá dáadáa tó àwọn kan wà láàrin wa o tó máa ń bà wá lórúkọ jẹ́, but for the most part, ọmọ kan ọmọlúwàbí ni wa, ọmọ kan máa wà accommodating, wọ́n dẹ̀ mọ̀ pé we are people that can be trusted. Ṣó ti yé yín? So, but however, àwọn kan ti wá rí kíní yìí as an opportunity tó ti fẹ́ weaponize it, tó ti fẹ́ weaponize it, tó ti wá fẹ́ máa sá sí wa lábẹ́ for the purpose of kan gbalẹ̀ wa, kan gba àwọn kan tí àwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa ti fílẹ̀ fún wa. Wọ́n fẹ́ wá gbà lọ́wọ́ wa ní Olúwa Olódùmarè lè fún wọn ṣe. So mo kàn fẹ́ sáré aláìtì nǹkan kan. Okay, seven stage process ní níbi tí mo ti study kìíní yẹn. The stage one, bọ́n ṣe máa ń ṣe káwọn èèyàn kan tó máa gbé sàríà ẹ̀ wá, the first thing tó máa ń ṣe ni pé wọ́n máa ń lobby àwọn oníṣèlú ní underground. The first thing ni pé wọ́n máa kọ́kọ́ sọ fún wọn pé àwọn ò ní ìdí law, kò ń ṣe law láti wá ṣe, à nídìí àfẹ́ wá challenge legal system tẹ̀sí wà lẹ́tẹ̀lẹ̀, àkọ́fẹ́ jẹ́ kẹ́ gbà fún wa káwa náà láǹfààní láti máa ká lọ máa ṣe, torí àwọn civic court, àwọn civic law tó wà nílẹ̀, wọ́n máa ń sọ fáwọn oníṣèlú pé kí ni yẹn.
Gbogbo ọmọ Yorùbá, ẹ láti ẹ gbọ́ o. Ẹ bá mi share fídíò yìí o.
Bí àwọn Muslim ṣe máa ń ṣe àwọn kan bí ọ̀rọ̀ marriage, bí ọ̀rọ̀ inheritance, tó ti yẹ pé ẹjọ́ ẹ kò gbà fún wa láǹfààní sọ́dà kò ní wà illegal táwa náà bá ń ṣe lẹ́gbẹ̀ẹ́ ilé. Nǹkan tó wá ṣe fún wa ní 1999 nìyẹn. Nigeria constitution before 1999, kò sí anything about Sharia nínú ẹ̀ at all, but ní 1999 lábẹ́lẹ̀ wọ́n fi gbé kíni Sharia yẹn wọlé. So since 1999, nǹkan tí mo kọ nínú seven nínú thread tí mo ṣe ní like 2 days ago ni pé since 1999 there has been a constitutional provision in the Nigerian constitution since 1999 that which doesn't directly impose Sharia law on the entire country. However, it recognizes the rights of the state to use Sharia law for Muslims in personal matters as long as it doesn't conflict the national laws. Ṣó ti yé yín? Mo tún wá sọ pé Sharia law application in personal matters again, nígbà tó ti introduce ẹ̀ ní 1999 yẹn, àwọn ibi tó kọ́kọ́ gbé lọ ní Zamfara State, Kano, Katsina. Gbogbo wa táwa níta náà kọ́kọ́ tí ń ṣe kíní ní northern parts of Nigeria gan. So ibi tó kọ́kọ́ gbé lọ nìyẹn. So nǹkan tó wá ṣẹlẹ̀, consequence kíní yẹn ni pé kíní yẹn wá create two legal systems, àwọn legal system méjì ní àwọn ìlú yẹn, torí nǹkan tó ń bẹ̀rẹ̀ sí ní ṣe ń gbà yẹn. So Sharia law wá apply sí àwọn nǹkan kéékèèké tí mo kọ́kọ́ dárúkọ yẹn. Ìgbéyàwó ni o, tó máa ń pè ní nìka ẹ̀, bó ṣe ń dáwó ni o, so that kò ní bó ṣe ń dáwó pé kí tẹ́ bá gbówó lọ sí bank, ọ̀ tí ẹ̀kọ́ bá yáwó lọ́wọ́ yín, ẹ̀ nílé charge interest tó yẹ pé ó máa pa ẹni náà lára. So bó ṣe máa ń ṣe ní tọ́lẹ̀ máa ń pè ní usury, táwọn Jew máa ń pè ní usury. So irú àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀, or inheritance, pé òbí èèyàn kan kú ni o, báwo ló ṣe fẹ́ pín ogún? Tó ti yẹ yín, àwọn ẹjọ́ kéékèèké yẹn lọ́kọ́kọ́ fi gbé wá. Nǹkan tó lè máa ń ṣe ní stage one nìyẹn. Based on my, so nǹkan tó ṣe ní Nigeria ní northern part, based on my investigation, mo tún wá rí i pé there's something funny about Sharia and northern parts of countries. Kì í ṣe Nigeria nìkan ló fi gbé dé Sharia wọlé láti north o. Àwọn Fúlàní tó máa ń lò as their mercenaries ní bíbáyìí, ní ìlú àwọn aláwọ̀ dúdú ní Africa, most of the time they always come from the northern part. Ọkọ̀ sáré ṣe ẹ̀yẹn pé kékeré, based on my own studies, there's something about northern part ní ìmọ̀ bóyá wọ́n wò spiritually pé nǹkan tó bá wá látòkè ó láti lulẹ̀ ni. So tá a bá wò, there may be a spiritual consequence to that. Ṣó ti yẹ yín? Ẹ mọ̀ pé àwọn náà wọ́n ní nǹkan tó fi ń ṣe wọ́n ní ìṣẹ̀ṣe wọn, àwọn tó ń wà láti Mali tó máa ń kí wọ́n máa fi ń pe àwọn spirit, bóyá àkọ́tọ̀ fi kíní yẹn ṣe nìyẹn, bóyá in their own mind or in their own ìṣẹ̀ṣe, nǹkan tó bá ti gbé wá láti.
Ẹ bá mi share ètò yìí, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi share ètò yìí kó dọ́dọ̀ àwọn ọba wa.
Gbogbo ibi tí mo ti rí tó ti ń gbé kíní yẹn wọ̀lú, at least ní Africa, northern part of that.
Kó dọ́dọ̀ gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá.
So stage one, nǹkan tó máa ń ṣe ni pé wọ́n máa ń fi kíní yẹn sàpamọ́ sí the constitution so that just to give them it like a seed. Tẹ́ bá plant seed, ó máa grow. So seed yẹn, wọ́n máa kọ́kọ́ plant ẹ̀ ní constitution ni, wọ́n pariwo ẹ̀, wọ́n announce ẹ̀.
Even myself, up until last year, mi mọ̀ pé kíní wà nínú constitution. Nígbà tí wọ́n gbé kíní yẹn wọlé láti Ọ̀yọ́, lèmi náà ní pé kí n check kíní yẹn gbà báwọn àbíbí kan ṣe ń ṣe kíní yìí, bí Àmì Ọ̀làjì ṣe sọ, ó wà important ká mọ̀ legal context, legal implications àwọn tó bá ń gbé wọlé. Kò tó jẹ́ kí mi náà check nìyẹn pé ok, a lè máa pariwo ní gbangba, bọ̀ báwo ni kí ni law sọ nípa kíní? Nǹkan tó wá jẹ́ kí mi náà find out, gbogbo àwọn èèyàn tí wọ́n náà ti wá share kíní pẹ̀lú máa yà wọ́n lẹ́nu. Àwọn èèyàn tó sọ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Mo wá fi kíní yẹn mọ̀ wọn nínú constitution, mo send links wọn, ó wà ń bẹ̀, ó wà ní constitution Nigeria, not as a law but as a pretext tó máa wá ń sọ di law later. So stage one nìyẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n sọ stage two. Stage two, okay, first stage one mo pè ní constitutional coding. Stage two, progression stage ni mo pè ní stage two, because mo lè wá kọ́ síta ẹjọ́ òyìnbó ní Gẹ̀ẹ́sì ni mo kọ́. Màá try Yorùbá mi, ó improve díẹ̀ díẹ̀ o. Mo ṣe wá sínú àwọn program yìí náà, Yorùbá mi improve. Ó ti pẹ́ tó ti kúrò Nàìjíríà. Ẹ jọ̀ọ́, má bínú sí mi o, mo fi Gẹ̀ẹ́sì ṣàkọsí yìí o, ọmọ Yorùbá gidi ni mí, but mo ń try láti gbìyànjú náà ni. So ní stage two tí mo pè ní progression stage, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní pé stage two, nǹkan tó mo sọ ní pé in the progression stage, the agenda tá à ń pè ní Sharia seeks to utilize the previous provisions which has been snuck into a country's constitution in stage one by establishing Sharia court. Eléyìí ìgbà tó ń gbé wá sílẹ̀, wọ́n persuade àwọn oníṣèlú pé káwọn at least kọ́ṣẹ́ kọ́ gbà fún káwọn náà lè ṣe Sharia kìíní nílẹ̀ ńlẹ̀ nígbà nínú mosque ní kékeré kan fi resolve relationship matters and family matters. Wọ́n sọ pé àwọn fẹ́ Sharia court o, but wọ́n ti plan sí yẹn, wọ́n máa wá fún ní bí maybe after a few years, wọ́n máa wá bẹ̀rẹ̀ sí lobby àwọn oníṣèlú, àwọn tó ń bribe, wọ́n máa bribe wọn bẹ̀ for the purpose of expanding on that initial recognition in the constitution, so that wọ́n lè bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ court. So in this stage two, kò tó máa ń ṣe láti ṣe ní progression or expansion stage yẹn, wọ́n máa lobby pé káwọn bẹ̀rẹ̀ court kéékèèké. Ní initially, nínú àwọn court yẹn gan, àwọn mosque ló máa utilize fún mosque, fún court, torí wọn ò fẹ́ kí ọmọ kí táwọn bá sọ pé okay, káwọn lo budget state yẹn fún Sharia court yẹn, pé wọn láti kọ́ building fáwọn pé àwọn oníṣèlú wọn láti allocate budget kìíní wọn kìíní yẹn máa jáde síta tó àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbọ́ ariwo kìíní yẹn, àwọn èèyàn tẹ̀lé protest. So tó máa kọ́kọ́ ṣe ni pé wọ́n máa hold panel within the mosque náà ni wọ́n máa ṣe yàrá kékeré kan sínú mosque tó máa bẹ̀rẹ̀ sí hold panel. So tó máa ṣe ní progression expansion stage, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe àwọn courts síbẹ̀. So Sharia courts are established in these states. Ẹ̀mọ̀ káwọn states tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn náà lọ́sẹ̀ máa ń gbìyànjú láti ṣe court yẹn sí, and the legal code for Muslims are applied in areas such as family and criminal law. This leads to dual legal system. Kí ni ẹ̀ máa conflict, ó máa rival legal system tó ti wà nílùú tẹ́lẹ̀. Àwọn ẹjọ́ tó ń gbé lọ sí àwọn common court yẹn tẹ́lẹ̀, ọ̀ ní gbé lọ́mọ ẹ̀rí pé àwọn Muslim, báwọn Muslim ṣe ń pọ̀ sí náà ni àwọn ẹjọ́ yẹn ṣe máa pọ̀ sí. But most of the time ní stage two, nǹkan tó tún máa wá expand sí ọmọ kí ni ṣe ní initially, mo sọ fún yín pé àwọn family matters ló máa ń gbé, ló máa apply kìíní yẹn sí, but ní stage two, wọ́n máa bẹ̀rẹ̀ sí expand sí criminal matters náà. Ẹni pé èèyàn kan lọ jí nǹkan níbì kan, ọkà mú, wọ́n á dá sàríà fún. Èèyàn kan ṣe nǹkan kan, sọ pé obìnrin kan ya èèyàn kan ṣe ṣìnà níbì kan, wọ́n á dá sàríà fún. So ní stage two, wọ́n máa expand it not only from a perspective of pé kán bẹ̀rẹ̀ sí hold panel, but wọ́n tún máa wá extend àwọn irú àwọn ẹjọ́ tó máa ń gbé lórí sàríà court yẹn, wọ́n máa expand it sí àwọn criminal cases náà. Nǹkan tó ń pè ní pé ẹni náà rúfin. So nǹkan tó máa ṣe ní stage two nìyẹn. Stage three, further expansion stage. Mo sọ pé nínú stage three, the agenda seeks to expand into other areas of the country with the purpose of creating a dual legal system encompassing both civil and criminal laws, applying in certain northern states and criminal northern states being expanded and applied in other parts of the country. This expansion is made possible through a veil of taqiyya, as the agenda campaigns that the Sharia law only applies to Muslim only. Ṣé bó ṣe máa ń gbé kí ó ṣe kí ni ẹ̀ ní stage three? Tó bá ti di stage three, ẹ̀mọ́ kí wọ́n ti kọ́kọ́ sample kí ni yẹn, wọ́n ti prototype ẹ̀ ní àwọn ìlú kan ní northern parts, wọ́n ti gbé wọlé níbẹ̀, wọ́n ti establish ìran, wọ́n ti expand ẹ̀, wọ́n ṣe family cases níbẹ̀ yẹn lásán, wọ́n ti apply sí criminal cases. Tó bá ti ṣe tán nínú àwọn northern parts yẹn, ní àwọn kan sample countries wọn, wọ́n á fẹ́ máa gbé lọ sí àwọn other parts of the country. But tó bá ti ń gbé lọ sí àwọn other parts of the country yẹn, wọ́n máa ń parọ́, wọ́n máa ń gbé taqiyya wọlé, wọ́n máa sọ pé, "Ah, Muslims nìkan ni kíní yìí apply sí, kíní yìí ò apply sẹ́yìn Christian, ẹ máa wòrí àwọn ará wa náà là ń fi kíní yẹn ṣe kíní fún, kò lè affect yín." Nǹkan tó máa ń sọ nìyẹn. Ẹ̀dẹ̀ mọ́ kí a ti ń gbọ́ kíní yẹn gan àárí kò ṣe àwọn Sharia clerics yẹn nìkan ló máa ń sọ o. Sometimes ẹ̀ tún gbọ́ àwọn ká máa ń pè ní moderate Yorùbá Muslim láàrin wa, àwọn náà láàrin lára wọn náà tún wá máa wá sínú àwọn panel yìí, wọ́n tún máa sọ fún wa pé kíní yìí ò kàn yín Christian, kíní yìí ò ṣe kíní kan, kíní yìí ò ṣe kíní kan. Lára àwọn taqiyya, àwọn ọlọ́tọ̀ tó máa ń pa ní pé, ah yes, òkè níbẹ̀rẹ̀ wọ́n máa sọ pé kò sí kankan tó wà ní Quran pé kán ní pé kán pa ẹ̀yàn kan, mọ̀tẹ́ bá wá tún fi wọ̀n wọ́n pé, ah, àní kíní wà ní Quran yìí sẹ̀ pé kán ní pé ẹni tí ò bá ṣe Muslim kékeré pa wọ́n, àwọn neighbors yìí tí ò máa ṣe Muslim, ẹ má bá wọn ṣe, ẹ máa kọ́ra, ẹ máa ní kọ́ra sí wọn. Irú kan bẹ́ẹ̀, wọ́n máa kọ́kọ́ parọ́, bọ̀tẹ́ bá wá fi wọ̀n wọ́n, wọ́n máa sọ pé, ah, láyé àtijọ́ nìyẹn, kí ni àwọn bá àwọn tó wà barbaric nínú ẹ̀rọ ẹ̀sìn Islam yìí, àwọn ò kí ń apply ẹ̀ mọ́, ẹ má worry, ìjẹ́jẹ́ agbésàrí àwa wọlé, kò kí ni ò lè pa yín lára kan pa ẹ̀rọ lárun àti wà civilized sí. So àwọn tó ti táwọn kan ti ṣe sẹ́yìn tó ń gé lápá, tó ń bẹ́ wọn lórí, à kì í ṣe bẹ́ẹ̀ mọ̀ pọ̀. Irọ́ ni kí ni yẹn, tàbí àlọ́ máa ń pè é, wọ́n fẹ́ fi yẹn pacify àwọn tó ti wà nílẹ̀ ni, so that ẹ ní pariwo.
Ṣé ẹ gbọ́ o? Ṣé ẹ ń gbọ́ o, ọmọ Yorùbá?
Ní Èkó sí stage three la wà ní.
Èkìtì àti Ọ̀yọ́, stage three la wà tó wọ́n ti fẹ́ gbé kíní yẹn wọ.
Wọ́n a ti wà ní stage three, stage three.
Pẹ̀lú irọ́ irọ́ wọ́n fẹ́ fi gbé wa, wọ́n fẹ́ fi gbé wa. Wọ́n mọ̀ kí táwọn bá gbé wa, tó bá polongo jù, àwọn èèyàn máa bínú, àwọn èèyàn máa, àwọn kan máa protest. Wọn ẹ̀ fẹ́ kíní yẹn. Àwọn Sharia, wọ́n máa ń gbé wọlé díẹ̀ díẹ̀ ni. Torí ẹ̀ lọ́ ṣe máa ń ṣe ní seven steps. Tó bá gbé pẹ̀lú lẹ̀ lójijì gbì, wọ́n mọ̀ káwọn èèyàn máa react, so wọ́n máa ń pacify yín. Mo dẹ̀ máa ń gbọ́ àwọn èèyàn kan tó máa ń wá sí group tó máa ń pera wọn ní moderate Yorùbá Muslims. Some of them, wọn ò mọ̀ ni, torí èmi gan Mùsùlùmí ní mí tẹ́lẹ̀. Before, up until 2 years ago, there's some things in Islam tẹ́lẹ̀ kan ò mọ̀ àtọ́ ọ̀bọ̀. Lágbára Ọlọ́run, tọ́nà tí ń tọ́tí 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 tọ́nà tí yẹn láì tọ́nà tí máa retí yẹn láti wà táwa náà tó bá ti ń lọ study ẹ̀sìn yìí, tá ti ń wo ìtumọ̀ ẹ̀, làwa náà ṣe wá ń já sí pé, ah, kí ni ta gbé sọ́wọ́ yìí? Àwa gangan ni target ẹ̀. Ṣó ti yẹn? Kí ni ìfẹ́ wọn gbé wá láti wá pa wá rùn ní sàwa náà wá ń study ẹ̀. So gbogbo àwọn èèyàn tó pẹ́ wà ní families wa, àwọn míì tẹ́pọ̀ ọ̀rẹ́ wa tó jẹ́ Muslim, ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ bàbá mi, some of them is that the types of cases that are punished in Sharia court after my increase. This is a deliberate act to undermine and usurp the previously established legal judicial system. Wọ́n fẹ́ máa tó bá wọ́n ti ń ṣe kíní yẹn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí undermine the legal judicial system yẹn. Àwọn tó ti wà lẹ́tẹ̀lẹ̀, àwọn common court tó ti wà lẹ́tẹ̀lẹ̀, wọ́n fẹ́ undermine wọn lọ́sẹ̀ máa ń ṣe. Tó bá ti di stage four, wọ́n fẹ́ máa direct all cases kó máa lọ sí Sharia court instead of the judicial court. Wọ́n fẹ́ ṣe so that tó bá débi kan, àwọn judicial, àwọn court tó ti wà lẹ́tẹ̀lẹ̀, àwọn legal system tó ti wà lẹ́tẹ̀lẹ̀, wọn ò ní wá ní àǹfààní mọ́. Tó ti yẹ yín, so that àwọn èèyàn gan wọn ò débẹ̀ mọ́, Sharia court everybody gbà, so that eventually wọ́n máa render àwọn established legal system yẹn useless, kọ́ tó lé wọn kúrò ńlẹ̀ pátápátá. But stage four, nǹkan tó máa ń kà láti ṣe ní establishment stage ni. Wọ́n fẹ́ establish ara wọn, kọ́ tó ti wà lẹ̀ fẹ́ parẹ́, so that wọ́n á lè wá gbé òfin tí wọ́n lulẹ̀ gangan. So nǹkan tí mo sọ ni pé all voices ní stage four, all voices which opposes the ever increasing influence of Sharia in the society will be met with fierce rebuke by the Sharia clerics vocally and also through threats of physical assault and in some cases with violence, using their greater number of enforcers. Ó ní nǹkan bíi méjì bíi mẹ́ta tí mo fẹ́ highlight nínú kìíní. So ẹni pé bí Sharia ṣe ń wọlé, àwọn èèyàn kan á bẹ̀rẹ̀ sí sọ pé àfẹ́ kìíní, àfẹ́ kìíní, kí ló ń ṣẹlẹ̀? Tí Sharia yẹn tó bá ti establish stage three tán, stage four, àwọn èèyàn tó ti ń pariwo tẹ́lẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí target, wọ́n á bẹ̀rẹ̀ sí target wọn initially vocally. Àwọn tó yẹ pé lawyer ni wọ́n, judge ni wọ́n, legal representative ni wọ́n nínú already established system yẹn, tó bá ń pariwo, àwọn oníṣàríà yẹn, àwọn oní Muslim àtàwọn enforcers wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí challenge wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí takò wọn initially pẹ̀lú ohun ṣọtí yẹn, kọ́ máa ṣe vocally, but eventually wọ́n bẹ̀rẹ̀ sí ń ta target wọn pẹ̀lú physical threat, nípa ìwọ tó ń tako ọ̀rọ̀ Islam, tó ń tako Allah, tó ń tako Muhammed, tàbá wa mú ẹ, nǹkan bá báyìí la máa ṣe sí ẹ tí ò bá dáwọ́ di kìíní yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí threat wọn pẹ̀lú physical violence. So kọ́ tó máa ń ṣe ní stage four nìyẹn. Wọ́n máa ń fẹ́ establish ara wọn, and one of the methods and the tools tó máa ń lò ní intimidation. Wọ́n máa fẹ́ lo intimidation. Àmọ́ káwọn Muslim, the number one tool is intimidation anyway. But tí establishment stage yẹn tó bá fi lè wọlé, tó bá ti máa ń lo taqiyya ní stage, àwọn stage two àti stage three, ní stage four gbọ́ngàn ni wọ́n á ṣe àwọn máa gbé àwọn surat, àwọn aya, àwọn hadith tó jẹ́ pé wọ́n wà align pẹ̀lú enforcement of Islam law by force ni wọ́n á ṣe máa gbé jáde. Àwọn aya tó jẹ́ kí wọ́n máa ń tọ́jú pamọ́ sínú Quran yẹn, wọ́n máa ń tọ́jú pamọ́ sínú hadith yẹn, tí wọ́n máa ń parọ́ fún wa ní previous stages pé, ah, olden days eléyìí, nígbà ogun ní Allah gbé chapter yìí fún Muhammed, àwọn òun lò mọ́ torí àti lójú ogun Muhammed lò làwọn lo kíní àwọn aya yẹn, àwọn hadith yẹn fún inspiration pàtó ń jagun pẹ̀lú àwọn Mecca, pẹ̀lú àwọn Medina, pẹ̀lú àwọn Jew, à ń lò mọ́. But irọ́ ni o. Stage four, wọ́n ti máa gbé àwọn àyà yẹn jáde. Stage four, àwọn hadith pé, ah, àwọn tí yẹ pé wọn ò ṣe Islam, ẹgbẹ́ wọn lórí ẹ mọ̀ kí tó ti ń parọ́ fún àwa ń sè pé wọn pé kò rí bẹ́ẹ̀ mọ́, wọn lò mọ́ ìgbà ogun ni Muhammed lò yẹn. Irọ́ ni o. Wọ́n á máa gbé jáde. Àwọn moderate Muslims náà, wọ́n mọ̀ pé àwọn nǹkan táwọn náà máa ń ṣe, ó láwọn nǹkan. Ẹ mọ̀ kí àwọn Muslims gan tó jẹ́ Yorùbá, gbogbo wọn ló máa ń fi ìṣẹ̀ṣe lẹ̀ o. Ó ní àwọn àṣà, àwọn àṣà àti ìṣe Yorùbá, ó sì máa ń wà lọ́wọ́ àwọn ọmọ tó pera wọn ní moderate Muslim yẹn. Wọ́n fi pé Islam allow. Irọ́ ni o. Tó bá ti dé stage four làwọn Islam máa establish rẹ̀. Ó máa wá padà wá sọ fún wọn pé nǹkan tẹ́ ká ti sọ fún yín níjọ́sí pé ẹ lè máa ṣe torí àṣà yín, eléyìí o, eléyìí ò tako Islam, kò tako ànábì. Irọ́ o, ẹ lè ṣe mọ́ o, blasphemy lélẹ́yìí o. Ìwọ tó bá ń sọ kíní kan, tó bá sọ pé òun ṣe wúre, ká sọ pé Súrátì Yàsín lé lálẹ́ pé kẹ́ máa kà, tẹ lọ́ ń ka, tẹ lọ́ ń ṣe súre, tẹ lọ́ ń ṣe kíní, à ẹ̀ṣẹ̀ nìyẹn o, blasphemy lélẹ́yìí o. Èèyàn tó bá ṣe orúkọ báyìí, àmà láti ibẹ̀ ni o. Ní stage four lọ́ máa wá expose àwọn more violent texts and chapters ní the Quran àti Hadith. Stage four kò lọ́ máa ń gbé kíní ẹ̀ jáde. Mo kàn fẹ́ sáré highlight yẹn so that àwọn Yorùbá, àwọn Muslim tó wà láàrin wa, kò ń ṣẹ̀yìn là ń bájà o. Àwọn Muslim tó jẹ́ pé Yorùbá, àtakò yín o, kò ń ṣẹ̀yìn là ń bájà. À ń jẹ́ kẹ́ ẹ mọ̀ nítorí àwọn àti study kìíní. Tẹ bá lọ sí country like Egypt, even àwọn èèyàn kan lè tẹ bá sọ fún wọn pé Egypt, Algeria, Morocco were once African countries, black African countries, àwọn èèyàn máa fi pèrò ọ̀lẹ̀ ìpàdé. Ẹ wá sọ pé kán lọ ṣe history mọ́ kí Sharia àti Islamism kó tó dé àwọn ìlú yẹn, dúdú ni wọ́n báyìí. But ẹ̀yin tẹ́ bá ti débẹ̀ yẹn recently, ẹni pé dúdú pọ̀ ń bẹ̀ mọ́, wọ́n ti pa wọn tán. Àwọn tó pa, àwọn tó tún escape lọ sí other African nations ní Sub-Sahara, àwọn náà wà bẹ̀. But àwọn wá máa rí inú àwọn country yẹn, àwọn dúdú kéékèèké máa wà bẹ̀, tó jẹ́ pé slave population ni wọ́n. Wọ́n máa ń serve àwọn Àràbù, àwọn funfun, torí nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ní Africa, Àwọn Àràbù ló ń drive agenda yìí, àwọn ló ń fund ẹ̀, but àwọn dúdú, àwọn Fúlàní, àwọn Malian tó jẹ́ pé wọ́n ní irú àwọ̀ tàwa ló máa ń tì síwájú, torí àwọn yẹn ló lè tètè wọlé síra lára. Tí Fúlàní bá jẹ́ àwọ̀ funfun, àti lé wọn kúrò nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ tó ti yẹn, but àwọn ló máa ń tì síwájú, àwọn ló máa ń tì síwájú. Mo kàn fẹ́ ká mọ kíní yẹn ni pé àwọn tó ń push agenda yìí, àwọn tí a fojú rí ni, but àwọn ló ń fund ẹ̀ from a long distance away. Tẹ́ bá dẹ̀ ti dé Algeria, tẹ́ bá ti rí Morocco, tẹ́ bá ti dé Egypt, ẹ̀ rí plans tí wọ́n ní fún ilẹ̀ Yorùbá. Olúwa Olódùmarè ò ní fún wọn ṣe o, but a lè wo wájú, ká rí ibi táwọn, ká wo bí, ká wo ilẹ̀ míì, ká rí ibi táwọn people yẹn fẹ́, nǹkan tó wà lọ́kàn wọn, nǹkan tó fẹ́ ṣe fún wa kankan kankan nìyẹn. Ìyá mi síbọ̀lá ní dẹ́tù wá sọ kankan pé àwọn people yìí, they got all the time in the world. Ó jẹ́ 200 years ló take wọn, ó jẹ́ 300 years ló take wọn, wọn máa
Àwa náà ní time láti gbalẹ̀ wa padà tí ó fà ní
Láti ìjọ tí Ànábì ti dá Muhammed, tó ti dá Islam lẹ̀, ló ti sọ wípé Islam yìí, wọ́n máa fi gbalẹ̀, wọ́n máa fi gbàgbára ní gbogbo àgbáńlá ayé ni. Bàbá mi ọmọ ọba sọ kankan pé tá bá wo countries like America àti England, wọn ò gbà fún wọn. Tòótọ́ ni o, but ní England kan sì, wọ́n ti wá ń de egungun ẹja sí England mọ́ gan lára tó àwọn England, àwọn yẹn wọ́n wà lenient for different reasons tá lè treat lọ́jọ́ mi, but wọ́n ti di egun ẹja, wọ́n ti di egun ẹja sí àwọn England kan lára tẹ́gbẹ́ àwọn yẹn gan wọn wá wọn bẹ́ẹ̀ máa ṣe torí àwọn tó ń ti agenda yẹn, àwọn tó ń direct agenda yẹn from a long distance away, wọ́n ti lobby, wọ́n ti lobby, wọ́n ti fún àwọn tó máa ń disguise as human rights laws tó ti yẹn, wọ́n ti lobby fún àwọn kìnìyẹn tó fi wá gbé wọ as a legislation, as law ní England kan, tó jẹ́ pé àwọn kìnìyẹn, lábẹ́ kìnìyẹn làwọn Islamists yẹn máa wá sàpamọ́ sí, tí àwọn oníṣèlú nísìnyí tó bá sọ pé àwọn ò fẹ́ jẹ́ kán ṣe kankan, wọ́n máa wá máa kọ̀wé kọ́ wọ́n sí constitution wọn nígbà ṣèbí human rights law yìí sọ fún yín pé kò sí discrimination, pé anybody tó máa practice religion lè ṣe nǹkan tó bá wù. Tó ti yẹn, àwọn òyìnbó ìlú yìí, wọ́n ti mọ ibi tó ń gbé kìnìyẹn lọ ní UK, but it's difficult for them to push them back because àwọn law tó ti fi sí bọ́sẹ̀ bọ́sẹ̀ tọ́jú kìnìyẹn sí constitution Nigeria ní 1999, wọ́n ti ṣe bẹ́ẹ̀ bí báyìí náà. So kò wá sí bẹ́ẹ̀ ṣe máa wá tì wọ́n sẹ́yìn, kó má dàbẹ́ ní pé ẹ̀yin gan ẹ̀ follow òfin ìlú tiyín. So it's very difficult for them. Nílùú yìí, they are going to need somebody like Donald Trump láti wá, èèyàn tẹ́ pé kò ní wò bí kò ní wò ṣe fún wọn, kò ní wò pé kinní kan kinní kan, irọ́, èèyàn tẹ́ kó máa wà extreme, tó máa sọ fún kí mo kí ẹ̀kan tó bá jẹ ẹ bá sọ pé èmi gan mò ń rúfin kí ni tẹ̀fí sí Nàìjíríà nílùú wa ní 1999 ní àyọkúrò àsọ pé àṣẹ mọ́sẹ̀ tó ti yẹ yín ẹ ní tó máa jẹ́ èèyàn tó wà extreme, jẹ́ kí kò ní wà moderate, torí ó ní nǹkan kan tí mo sọ ní channel kan pé tolerant ní somebody said it, èmi gan mò ń quote ẹ̀. There's a quote tó sọ pé àwọn òyìnbó tó sọ pé tolerance is the lubrication that the devil uses to f. Mo ní sọ ọmọ káwọn ìyá wa wà lókè, mo ní sọ ọ̀rọ̀ ẹ̀ lulẹ̀ kan, but ẹ bá lè imagine, tolerance is the lubrication that the devil uses to f of society into submission. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lo imagination yìí sí nǹkan tí yẹn mi, but tó tọ́ ni tolerance yẹn, torí a ní àmúmọ́ra, a máa ń gba àwọn èèyàn mọ́ra. Nǹkan gbogbo tí èṣù yẹn máa ń tí sọ̀rọ̀ ẹ̀kan ṣèṣù o, devil, devil, Sátánì, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ gbọ́dọ̀ yẹn o.
Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ dáríjì mi, kò ṣe ṣèṣù.
Tó bá pè sọ̀tàn ó lè sọ.
Sátánì.
Iṣẹ́ tí bàbá wa.
Kò ṣe bàbá wa, kò ṣe bàbá wa.
M. Bravo, ẹ bá wa
Mummy wa, ẹ unmute ara yín kẹ́ ẹ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ̀rọ̀. Ọ̀rọ̀ lélẹ́yìí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jò jẹ́yìn nìkan lẹ máa wo fídíò yìí o. Ẹ bá wa share fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ṣẹ̀ríà, òfin 1999 constitution tí wọ́n fẹ́ lò, ẹ̀yin ènìyàn mi, tó fi gbé ṣẹ̀ríà wọlé, àwọn wo ló gbé wọbẹ̀? Ṣèbí Fúlàní ló gbé wọbẹ̀. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀, ẹ gbọ́ wíríwìrì lẹ́nu dìmánà yìí, ẹ̀rí pé ó sọ̀rọ̀ gan. Ẹni bá létí kó gbọ́ ni o. Màmá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, mummy.
In fact, bàbá àròlé, ẹ kú iṣẹ́ ìlú. Àwọn èèyàn wa ò tí ì gbọ́ tán, ṣùgbọ́n gbogbo ohun tó kà sínú ibẹ̀ yẹn, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní ṣẹ.
Àmín o. Wọn ní wọ́n ti wà ní stage four.
A ti wà ní stage three báyìí bí stage four.
Stage three.
Stage three, lágbára Ọlọ́run, stage seven dé stage five, six, seven yẹn kò ní ṣẹ. Ayé ò ní gbà kó wá sí ìmúṣẹ, torí pé àwọn people yìí, wọ́n ti di SAN, wọ́n ti dọ̀rẹ́ president, wọ́n ti dọ̀rẹ́ governor, wọ́n ti di governor fúnra wọn, wọ́n ti di king, wọ́n ti di queen, wọ́n kọ̀, wọ́n ti take over powerful places nílẹ̀ wa.
Àṣẹ. Àmín o. Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti ra ilẹ̀ lọ, wọ́n ti wú àlùmọ́ọ́nì wa lọ. Gbogbo ohun tó wá rí, gbogbo èrè tó rí lórí ilẹ̀ wa yẹn gangan ló tún wá fi ń dà wá láàmú, nítorí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ pa ìran wa run. Gbogbo àwọn ìran tó ti parun ni wọ́n kà fún yín yẹn o. Tẹ́ bá lọ wo history, ẹ máa rí i pé black nation ní gbogbo àwọn ìran, gbogbo àwọn ìlú tí wọ́n sọ yẹn, dé Morocco, dé Egypt, gbogbo àwọn ìran tí wọ́n sọ yẹn. Tẹ́ bá àti ẹ̀ wá rí kankan, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Gaza lọ́wọ́lọ́wọ́, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní South Sudan, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo, ẹ wo gbogbo, even dé Turkey, ilẹ̀ ìran dúdú lọ́pẹ́.
Táwọn bá dẹ̀ ti take over báyìí, wọ́n máa get rid àwọn ò ẹ lè rí black Arab kẹ̀, àfi ìlú tó bá lọ kó lẹ́rú tó jẹ́ dúdú fúnra wọn tí wọ́n fún wọn lédè wọn. But kí wọ́n ṣe black Arab fúnra wọn, wọ́n máa destroy, wọ́n máa pa wọ́n dànù ni. Àwa ń bẹ gbogbo ẹ̀yin ìran Yorùbá, gbogbo ẹ̀yin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pàápàá tó níṣẹ́, ẹ má jẹ́ kí ẹ̀sìn, ẹ má jẹ́ kó bò yín lórí lójú títí tẹ́ ẹ̀ fi ní mọ nǹkan tó ń jẹ́ humanity mọ́. Ìran lọ́lọ́run kọ́kọ́ dá. Spirituality tá a dẹ̀ ń sọ yìí, mo ń bọ̀, spirituality tá à ń sọ yìí, ó yàtọ̀ sí ẹ̀sìn pátápátá, ó yàtọ̀ sí religion pátápátá. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá fẹ́ kó ní spiritualism ló máa ní spiritualism, ṣùgbọ́n ẹ̀sìn, ìdí ọpọlọ ni. Tó o bá rí ní ọ̀nà pé bó o ṣe lè sin Ọlọ́run ẹnìyẹn tough, má sìn ín. Èmi tèmi, mi ò ní problem nípa ẹ̀sìn, ṣùgbọ́n torí pé mò ń rí òye pọ́n fẹ́ fi pààrọ̀ mi run, wọ́n fẹ́ jẹ́ kí ìgbẹ̀yìn ìran mi dé, wọ́n ti gbé oríṣiríṣi ọ̀nà pé kó tún wá gbé òfin wá sílẹ̀ wa, kán wá fi borí òfin wa, kán wá take over gbogbo nǹkan tó ń àbí tó bá ti take over gbogbo justice and the judiciary system, kí ló tún kàn? Wọ́n ti take, àwọn ló wà nù army, àwọn ló wà nù ọlọ́pàá, àwọn ló wà nù. Tó bá take over ilé ẹjọ́, tó take over dídá ẹjọ́, tó take over wíwọṣọ, tó take over dídúró dídèdè, kí ló tún kù? Kò sí ìran Yorùbá mọ́, kò sí ìran tó pawọ́pọ̀ láti gbogbo èmi nílé Ifẹ̀ tá tí gbogbo wa ti ṣẹ̀, tá a ti ṣàn, tá a ti ṣẹ̀, tá a fi ń jẹ́ gbogbo state tá à ń jẹ́ dé òkè ọya kán tó gbà á mọ́ wa lọ́wọ́, dé òkè ọya tá a fi ń jẹ́ ohun tá à ń jẹ́, dé Kwara tó di ìlú tó tí Ìlọrin ń bẹ lára ẹ̀, kán tó tún máa lọ yẹn náà gbà mọ́ wa lọ́wọ́ báyìí. Tí wọ́n bá ti take over gbogbo nǹkan wa, kí la tún wá fẹ́ fi jẹ́ Yorùbá mọ́? Ẹ wá wo àwọn tó lọ kọ́ èdè Arab lásán tí wọ́n dẹ̀ ń lérí sí ìran àti ìṣẹ̀ṣe àti gbogbo ohun tó jẹ́ tiwa ńlẹ̀ Yorùbá, torí pé wọ́n lọ gbọ́ èdè kan. Ẹ̀dá dẹ̀ wà nínú ayé tó gbọ́ German, tó gbọ́ Spain, tó gbọ́ English, tó gbọ́ Portuguese, tó gbọ́ French, tó tún gbọ́ Arab yẹn mọ́, tó tún gbọ́ Arabic yẹn mọ́. Ẹni yẹn ò torí ẹ̀ sọ pé mo ju ọba lọ àbí mo ju ìjòyè lọ. Ṣé ẹ rí ìdí ọpọlọ? Ṣé ẹ rí ibi tí wọ́n de ìran Yorùbá mọ́? Ìṣẹ̀ṣe ìran kan ó wá, àwọn ìran yẹn wá jẹ́ran aláburú gbáà sí ìran tiwa. Wọ́n jẹ́ran ikú pani gbáà sí ìran tiwa.
Ó ga.
Wọ́n jẹ́ ìran, kò sí ẹnikẹ́ni tó lọ sí ilẹ̀ Árábù, gbogbo the seventh Emirate, tó lè sọ dáadáa nípa wọn tó bó o ṣe lè sọ dáadáa nípa EU àbí UK àbí America. Bí America sì ṣe ń dáàyàn padà lénìí, tó bá jẹ́ ìran Árábù ni, wọ́n á yà lọ sin wọ́n láàyè ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á yà lọ sin wọ́n láàyè ni. Wọn ò ní torí tí wọ́n waste owó flight. Wọ́n á yà lọ sin wọ́n láàyè ni, tàbí kó lò wọ́n ṣẹrú títí títí, kó máa mú wọn pa títí tó máa fi kú.
Láéláé.
Ṣé mọyì àwọn èèyàn wa tó wà nínú prison wọn lọ́wọ́lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni o, ní Libya, ní Cairo.
Wọn ò náání. Ní Libya, ní Cairo, ní gbogbo ibi tó ti gbé ẹ̀sìn yìí lórí. Ṣẹ wá rí ibi tó wá burú dé? Bí Gaza ṣe ń jà yẹn, wọn ò lè gba refugee láti Gaza wọ̀lú wọn. Wọn ò láàánú débẹ̀. Kò sí ìlú tó lè máa jà tí wọ́n máa gba refugee láti ibẹ̀ wọ̀lú wọn.
Ó ga.
Both the Christian and this Muslim tá a sọ pé àgbà tí ibi, both ibi tó ti ṣàn wá. Ẹ lè máa ṣe anything inú ayé kí gbogbo ayé máa jà. Àwọn Ukraine tó ń jà, Israel ò lè gbà wọ́n ní refugee. Àwọn tí wọn ò ní, tó jẹ́ pé you can do anything yìí náà ló ń gbà, ló ń wà lenient láti show humanity sọmọlàkejì wọn. Ẹ jọ̀ọ́, gbogbo Yorùbá, mo kàn yà síbẹ̀ yẹn ni. Gbogbo àwa ìran Yorùbá, gbogbo Mùsùlùmí pátápátá, èmi ò ní kẹ́ ẹ má ṣẹ̀sìn tẹ́ ẹ jẹ́ Yorùbá, torí ìjẹ́ Yorùbá ju ìjẹ́ ẹ̀sìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa ló ṣe ń sọ pé àwọn gbọ́dọ̀ jẹ́ ọmọ ọ̀yá nínú ẹ̀sìn. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Torí ọba adániwáyé, ó tóbi ju kó ba sínú ẹ̀sìn kan lọ.
Kò sí tó jẹ́ bẹ́ẹ̀.
Ó tóbi ju kó gọ sínú ẹ̀sìn kan lọ. Òun ló ní ìbú, òun ló ní òòró, òun ló ní dídá ayé, òun ló ní wíwọ̀ oòrùn, òun ló ní iwájú, òun ló ní ẹ̀yìn. Òun la dániwáyé, òun la léni kúrò nínú ayé tí ò dẹ̀ sẹ́ni tó lè bí. Òun ló ń bẹ nílùú Japan, ló ń bẹ nílùú India, òun ló ń bẹ nílùú China, òun ló ń bẹ ní Afghanistan, òun ló ń bẹ Morocco, òun ló ń bẹ ní gbogbo ayé. Ṣùgbọ́n ó dá àwa èèyàn sáyé pé ó yẹ fagbára hanra yín. Supremacy, gbogbo ayé ló máa ń jà fún ìjọ̀gá, ìjólórí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìran Yorùbá, ẹ má wàá jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kán fi kó wa sínú ìdè ayérayé, kán fi pa ìran àti iṣẹ́ àwọn irúnmọlẹ̀, ìran àti iṣẹ́ àwọn ẹni àkọ́tẹ̀, ẹni àkọ́dá wa, aláṣekù wa, tí Olódùmarè dẹ̀ dá wa sínú ìran yẹn tá a béèrè. Ẹ má jẹ́ kó wá fi ẹ̀sìn pa ìran iṣẹ́ wọn rẹ́. Ẹ má jẹ́ kó wá fi ẹ̀sìn pa ìran wa run. We are big enough, we are a bigger ethnicity group. A ju nǹkan tó a máa pè ní tribe lọ, torí a tóbi, a kẹ̀ǹkẹ̀, a kàǹkà nínú ayé tí scientifically tó prove ẹ̀, tí wọ́n prove ẹ̀ pé a ti ń bẹ nínú ayé gẹ́gẹ́ bí ìran more than 10,000 years.
Gan.
Wọ́n rí agbárí ní ìlú Oǹdó ńbẹ̀ yẹn, wọ́n dẹ̀ test ẹ̀, wọ́n dẹ̀ náà ti ń gbé lórí ilẹ̀ yẹn more than 10,000 years.
Jésù.
So ńgbà tá Ádámọ̀ ń ṣe tiẹ̀ ní ọ̀nà apá north lọ́hùn, àwọn ìran mi náà ń ṣe tiwọn, àwọn Ọ̀rànfẹ̀, gbogbo àwọn bàtà àṣà, gbogbo àwọn Ọlọ́fin, wọ́n ń dá bí ẹdun, wọ́n ń rọ̀ bí òwe lọ́dọ̀ tiwọn.
Jésù Kristi. Ó ga o.
Wọ́n ń dá bí ẹdun, wọ́n ń rọ̀ bí òwe lọ́dọ̀ tiwọn. Ọba tó dáyé, ìṣẹ̀mí tó dá nígbà nì, ìṣẹ̀mí náà ló ń padà wọnú ayé nísìn. Ẹ má wàá fi ẹ wo gbogbo àwa ènìyàn, ìrújú làwa tọ́lọ́run fi dààmú ẹ̀yin ọlọ́gbọ́n. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ tiwa, tẹ́ ẹ pè wá lọ́mọdé, ẹ rí i pé ìran Yorùbá ò ní parun. Ẹ jẹ́ kí Yorùbá ó dìde kó di orílẹ̀-èdè. Ilẹ̀ Yorùbá gangan ni Canaan tó wà nú àgbáyé. Ibẹ̀ òun ni magic land. Kò sí natural disaster kankan nínú ilẹ̀ Yorùbá.
Láíláí.
Kò gbóná jù, kò tutù jù, kò móoru jù. Bẹ́ẹ̀ bá bomi ata ṣanwọ́, tẹ́ ẹ bá ṣanwọ́ ata sínú omi, tẹ́ ẹ bá dà á sórí ilẹ̀, á sì máa wù. Kí lẹ tún fẹ́ gan kélédùà ká dáni wáyé, kọ́ba tó ní ìpín, tó yàn pín, tó ń ṣèpín, kí lẹ fẹ́ kó ṣe gangan tẹ́ ẹ tún fi wá ń wá ẹ̀sìn kan, tẹ́ ẹ fi ń wá olùgbàlà kan, tẹ́ ẹ fi ń láti máa lọ tọ́ òkúta lákiri ayé ládùúrú àwọn nǹkan kàǹkà? Gbogbo ayé ló bá omi nínú ayé, gbogbo ayé ló bá ilẹ̀ láyé, gbogbo ayé ló rí títàn oòrùn láyé, tí ò sẹ́ni tó jọ̀gá ẹ̀ àfọba adániwáyé fúnra ẹ̀. Ṣómi ò tó sìn ni? Ṣé kò tó pé gbé kò tó gbé pọ́n? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ fúnra ẹ̀ gan tó sìn, ó tó bọ̀. Kí ló dé tó wá jẹ́ imaginary la máa máa lé káàkiri? Tí nǹkan bá wù yín sìn, ẹ kó ní kálukú padà sílé bàbá ńlá kú bàbá ńlá kú bàbá ẹ̀, kó lọ wá ìtàn ìran wọn, ohun tí wọ́n ṣe, tíran wọn ń ṣe tó fi ń bẹ dèní, torí ọ̀pọ̀ ìran ti parẹ́ nínú ayé. Ẹ lọ wá ìtàn ìran yín, ẹ lọ gbé tilé yín dìde. Ẹ jẹ́ kí ìran Yorùbá náà ó di ògo àgbáyé, kó dohun àmúsìn, ohun àmúyangàn, ohun tí aráyé á máa kà, tí wọ́n á dẹ̀ máa rí ìdẹ̀rùn àti òmìnira, tí wọ́n á máa tibẹ̀ rí ohun Olódùmarè, tí wọ́n á máa tibẹ̀ rí ìyanu Olódùmarè. Torí ìran tọ́lọ́run dá èmi sí yìí, tó dá èmi Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí sí yìí, ìran tí aráyé papọ̀ tí wọ́n sọ di Yorùbá lénìí yìí, ìran tó dáa nínú ayé ni, ìran tó níbẹ̀rù Ọlọ́run ni, ìran ọmọlúàbí ni, ìran olóríire ni.
Bẹ́ẹ̀ ni o.
Tá a dẹ̀ ní àwọn èèyàn ńláńlá, èèyàn kàǹkàkàǹkà tá a lè fi pé, tá a lè fi sọ pé ẹni dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Òun ni ìran tiwa ṣe ń bẹ lénìí.
Bẹ́ẹ̀ ni o.
Torí ìran àwọn tó burú jáì ti parẹ́, ayé tí wọ́n ti parẹ́.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
For the next 10 million years, ayé tá a wà nú ẹ̀ yóò ní parẹ́. Ìran ni ó máa parẹ́.
Kò lè lọ. Bẹ́ẹ̀ ni. Ìran máa lọ.
Ènìyàn ni ó máa parẹ́.
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ má jẹ́ kí àwọn ẹ̀sìn àwọn alájèjì, àwọn oníṣẹ̀ṣe àjèjì yìí. Ẹ má jẹ́ kán wá pa ìran Yorùbá rẹ́ o.
Ẹ jọ̀ọ́ o.
A bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dìde.
Ẹ dìde o. Ẹ bá mi share ètò yẹn, ẹ̀yin ọmọ aládé.
Ẹ má japẹ́tẹ́ Sharia law lórí ilẹ̀ Yorùbá. Ẹ gbogbo ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ọba aládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin bọ̀rọ̀kìnní ìlú, ẹ dìde o. Kẹ́ ẹ tẹ orí gbogbo àwọn tó ń pariwo àwọn ní bàbá ọba yìí. Kán lọ sílẹ̀ ilẹ̀ North tí wọ́n ti ń ṣe Sharia law. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ Sharia law tó bẹ́ẹ̀ gẹ́, kán lọ gbé bẹ̀, ibẹ̀ ló wà.
Kọ́ máa lọ bẹ̀ lọ gbé.
Kán lọ sí South Sudan, kán lọ sí Chad, kán lọ sí Mali, kán lọ sí àwọn ìlú tí wọ́n ti ń practice Sharia, kán lọ gbé bẹ̀.
Wọ́n kórí burúkú wọn kúrò nílẹ̀ Yorùbá. Wọ́n kórí burúkú wọn kúrò nílẹ̀ Yorùbá.
Tó bá fẹ́ràn, tó bá jẹ́ lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run tó ń sọ yẹn, torí Olódùmarè ní tiwa, kì í ṣàláwù. Kò dẹ̀ papọ̀ mọ́ra wọn. Ọba tó dá àwa lọ́dọ̀ tiwa, tá a mọ̀ pé ó dá gbogbo ayé, tó jẹ́ universal God, kò lè rán wa síra wa pé dandan dandan ká máa tá a bá sì wùn kọ́ pa wá, torí òun ló ń sìn wá, òun ló mọ̀ bá ṣe máa dì lọ́la, òun ló mọ̀ pé gbogbo àǹkàlì, gbogbo sàkúrà súrà jára yín wípé kò ní mú wa, kò ní ràn wá. Gbogbo fífà tẹ́ ẹ lè fà, gbogbo ohun tẹ́ ẹ lè ránṣẹ́, ó mọ̀ pé orí ara yín ni ó padà sí, kò ní dọ́dọ̀ tàwa. Ọba ló mọ̀ ọ́n. Ẹ má jẹ́ kó pa ìran wa run o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ má gba Sharia law láàyè. Tí bàbá mi bá proceed láti play second part kìíní yẹn, ẹ rí bó ṣe fẹ́ execute ẹ̀.
Mo ti play méjèèjì. Mo ti play méjèèjì, mọ́mì.
Ṣé méjì nìyẹn? Torí ó ṣe é dé seven, bóyá mi dẹ̀ send ẹ̀ tán.
Yeah, mo ti play. Ẹ send ẹ̀ tán, méjì péré lẹ send sí mi.
Màá check ẹ̀, màá resend ẹ̀.
Ó dáa. Ó dáa.
Ẹ má jẹ́ kí wọ́n ẹ má jẹ́ ẹ lọ wo gbogbo ìlú.
Ẹ bá mi send ẹ̀, play ẹ̀, Play ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo gbogbo ìlú tí wọ́n ti fi Islamic Sharia law tí wọ́n ti fi gbà, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ mọ́.
Ẹ jẹ́ n sáré.
Obìnrin ò lè ṣe bó ṣe wù ú wá nínú ayé, ọkùnrin ò lè ṣe bó ṣe wù ú nínú ayé. Ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé ìwé kan, ẹ̀sìn kan, ẹnìkan tó wáyé tí ò ní òkè ta ní ẹni. Bí èmi ṣe nífẹ̀ẹ́, bí mo ṣe fẹ́ràn ànábì tó, bó ṣe ń sọ táwa dàgbà sínú ẹ̀, but ẹni tó bá níròrí tí Olódùmarè bá ṣí ní ọpọlọ, torí ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ mọ̀, kò sí tí kò sẹ́ni tó kọ. Adániwáyé fúnra rẹ̀ ló fi ló rọ ohun tó fẹ́ rọ̀ sí nínú orí, tó fi dẹ̀ practice ẹ̀ lórí ilẹ̀, tó fi di bẹ́ẹ̀. Ẹni tó kọ́ tẹ̀, kò sẹ́ni tó kọ. Adániwáyé ló fi sínú orí tó fi ṣe é. Ẹni tó kọ́ kàwé, the first advert, the first Oxford University, the first person tó kọ́kọ́ gbé ìmọ̀ àti òye lẹ̀ sínú ayé, ta ni tíṣà ẹ̀? Gbogbo òwe tẹ́ wá lọ́kọ̀ yìí, ǹjẹ́ ta ló lè? Bàbá mi kan, wọ́n ń sọ wípé ọ̀rọ̀ ẹ wọ́n kọ Quran pé títí Bible tiẹ̀ sì sàn, a sì rí àwọn oríṣiríṣi reference tí oríṣiríṣi èèyàn, almost 66 people tí ọba ti dín Bible kù sí 66 chapter ń sìn, different different people ló kọ́. Bẹ́ẹ̀ ṣe ń rí Luke, lẹ́ máa rí John, lẹ́ máa rí kinní kan tí wọ́n claim páwọn gbọ́ báyìí. Ṣùgbọ́n ẹ̀yin ẹ wo ìwé kejì tó ń pè ní ti Quran yìí, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé wọ́n wá fi gbalẹ̀ gba ìran ni. Èèyàn kan ṣo tí ò lè kọ, tí ò lè kà, àwọn èèyàn kan ló kọ o, ṣùgbọ́n bàtà wa kéré, wọ́n sọ wípé wọ́n sọ ọ́ kalẹ̀ ni. Ǹjẹ́ nínú ayé tá a wà yìí sì, ṣé ìwé kan kàn lè jábọ́ látọ̀run? Tó bá rí bẹ́ẹ̀, flight kan ti já tí àwọn nǹkan tó dànù ńbẹ̀ tí ò tètè délẹ̀ tó wá ń bá, kì í ṣe pé bóyá ó máa wà láti heaven, ọ̀run á ṣí, ìwé kan á wá jábọ́. Ṣó possible? Kò possible now. Inú ìwé yẹn nìkan náà ló ti máa possible. Kò lè possible real life. You can't practicalize it, it's not ethical. Kò wà, kò bọ́pọlọ mu. Wọ́n wá èèyàn kan, Muhammadu, ó wá, òun náà ló fẹ́ ṣe nǹkan, òun náà ló lọ́lọ́run sọ, òun fúnra rẹ̀ náà ló tún wá ráńgẹ́lì tó tún sọ. Kò dẹ̀ sẹ́nì kankan tí ó lè fi rí ẹ̀rí, kò sí ẹ̀rí, òun nìkan náà lè rí. Ọ̀rọ̀ yẹn wá dàbí pé òkè wọ́n rí ẹ pé ó wọnú ilé kan, ó jalè, wọ́n wá mú ẹ lọ sí kóòtù, ó wá ní à ó ò jí kinní yìí o. Wọ́n wá ní ẹlẹ́rìí ẹ̀dá wá ní ìwọ nìkan náà ló lè rí ẹlẹ́rìí yẹn. Ẹlẹ́rìí yẹn, ẹlẹ́rìí sọ pé mi ò jí, ṣùgbọ́n kò sẹ́ni tó lè rí ẹlẹ́rìí yẹn, èmi nìkan náà mo lè rí.
Ìwọ nìkan ló ń bá sọ̀rọ̀, ìwọ nìkan lọ́lọ́run ní Aláwù ń bá sọ̀rọ̀, ìwọ nìkan náà ni Jùbírì gbé nǹkan wá fún. Nobody else ní gbogbo àwọn tẹ́jọ́ lò gbà lórí irọ́.
Lórí Irọ́, àrólé.
Lórí irọ́.
Lórí irọ́.
Nobody else tí ó lè mú tó lè Nobody else tó lè gbé reference pé bẹ́ẹ̀ ni a rí ńgbà tí ó wá ṣe kinní kan, ó wá ṣe kinní tó lè reference ẹ̀.
Àrólé Odùduwà ní lórí irọ́.
Ǹjẹ́ ẹnikẹ́ni lè ṣerú ẹ̀ níbi tá a wà yìí? Ẹni tá a wá ń sọ yìí kò lè kọ, kò lè kà. Ta ló kọ kinní yẹn fún un? Nígbà tó dẹ̀ wá nú ayé, kò rí nǹkan kan kọ tó fi lọ. Ó wá di after bíi 200-500 years after àbí sí, ẹ wá gbé nǹkan kan jáde, ẹ wá lóhun ló kọ. Who is fooling who? Yorùbá, Yorùbá mùsùlùmí, ẹ jí. Gbogbo ìran mi mùsùlùmí ni. Ṣùgbọ́n ẹ̀rù ń bà wá báyìí nísìnyí torí pé ibi tó ń gbé ẹ̀sìn yẹn lọ, wọ́n ti ìtumọ̀. Tẹ́ bá lọ ń ka àwọn Kùránì yẹn dáadáa, tẹ́ lọ ń ka àwọn àdìsí náà, tẹ́ ń lo tẹ̀síìrì ẹ̀ sí, ẹ rí i pé we are all on gunpowder. Because it's written down.
Jésù Kristi. Ọ̀wá o.
Wọ́n dẹ̀ ti lọ ń train àwọn èèyàn tiwọn ní combat oríṣiríṣi ní military way tó yẹ pé time tó bá máa strike. And what this Emir of Sokoto did, ó ti instigate war sí orílẹ̀ Yorùbá torí pé ó ń fẹ́ kí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kán dìde, kán wá máa jagun ni. Èmi expect kó jẹ́ kí gbogbo àwọn gómìnà, àwọn ọba ti dìde sí pé kán máa kódà ó jẹ́ kó ti bẹ̀rẹ̀ petition báyìí.
Bẹ́ẹ̀ ni bọ́n ṣe bọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá nìyẹn.
I don't know why all our elite and elite hasn't start
Bọ́n ṣe ṣe nílẹ̀ Haúsá nìyẹn tán kílẹ̀ gbogbo Haúsá dànù, tí Fúlàní wá ń jọba ní Kánò, jọba ní Sokoto, tí Fúlàní ń jọba ní Zamfara kiri.
reporting this. Ṣé wọ́n fẹ́ kó pa wá dànù bó ṣe pa ìran Haúsá dànù ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin elite wa, ẹ̀yin náà là ń jà fún. Kọ́ ló ń jọ kó bá wa pa gbogbo ọmọ àlè ìran Yorùbá rẹ́, kó bá wa gbé gbogbo ọmọ kọ ìran Yorùbá dìde, kó jẹ́ kí ìran Yorùbá kó di ògo àgbáyé. Ẹ tiwa tó wa, ó tó wa lẹ́rù. A ní ohun gbogbo tí Olódùmarè fi ń kẹ́ ayé, gbogbo ẹ̀ lolódùmarè fi kẹ́ wa. Tá a bá pàṣẹ sórí ilẹ̀, bá a gbé ohun kan sílẹ̀ tá à ń pàṣẹ sí i ń pé ní o, tí a dẹ̀ ń júbà Ọlọ́run látara nǹkan yẹn, nǹkan náà ó sì máa jẹ́ bí idán. Á dẹ̀ máa rí ìfẹ́ wa lórí nǹkan náà. Wọ́n wá bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n sọ di, wọ́n ní ẹbọ ni, wọ́n ní demon ni, wọ́n níbo gan nínú iná yẹn wà? Ohun tó o ṣe nínú ayé ẹ, òun ni iná. Ohun tó o ṣe nínú ayé ẹ, òun ni ìdẹ̀kùn, òun ni paradise. Ohun tó ní kálukú ẹ̀san tí ò sẹ́ni kankan tí ó lè bá ẹ̀san du steering, òun ni iná àti àlùjọ́nà. Ẹ̀san ni. Ẹ yé fi ìbẹ̀rù iná, ìbẹ̀rù ìyà àti ìgbádùn àlùjọ́nà, ẹ yé fi kó wa lẹ́rú mọ́. Ńṣe ni kí gbogbo wa wá dáadáa ṣe nínú ayé. Let us act. Ẹ jẹ́ ká care fún humanity. Ẹ ní millions tẹ́ fẹ́ fi tẹ́ ń kójọ níbì kan, gbogbo àwọn èèyàn yín, gbogbo àwọn obìnrin nínú ìsìlámù, most of them níyà burúkú ń jẹ́. Ẹ tọ́jú wọn, ẹ tọ́jú àwọn abíámọ́, ṣùgbọ́n ẹ ní millions tẹ́ lè máa fi ṣẹjọ́, tẹ́ lè máa fi ṣe ẹjọ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké láti fẹ́ máa sọ wọ́n sẹ́wọ̀n nítorí pé wọ́n ya pépà tán fowó ara wọn rà, story book tán fowó ara wọn rà.
Wọ́n gbé èèyàn kan ní Ìsẹ́yìn báyìí tó ya kinní tó ń bá
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni yẹn dẹ̀kẹ̀rẹ̀ abarapá ni tí ò pé, tó tún ní àìsàn. Wọ́n sì fẹ́ gba ẹ̀dá mi ẹ̀ lógbòdò fáwọn òbí ẹ̀, fún ìyàwó ẹ̀, fún ọmọ ẹ̀, nítorí pé ìwé tó fowó ara tiẹ̀ rà. Ẹ dẹ̀ ní àlàáfíà wà nínú ẹ̀sìn yẹn, níbo ló wà?
Kò lálàáfíà o.
Kò sí ohun tó ń jà tẹ́ bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní nísìn ṣe rí láti ijọ́ ta láǹkà tá à ń lọ ilé kí tá à ń ṣe wèrè tá a sọ́ọ̀kì tá a ṣe gbogbo ẹ̀, àṣà àmọ́ nǹkan kan. Tẹ́ bá tẹ ohunkóhun sínú Google sí, ẹ tẹ Quran 4 verse kìíní kan, Google á bá yín translate ẹ̀ ní Yorùbá. Tẹ́ bá ti download àti ní kíní, ẹ wá máa rí ohun tẹ́ ń kà léra yín lórí pé, "Ah, ṣé ohun tí mò ń kà rèé?" Ìkan tí mo sì gbádùn, ìkan tí mo sì gbádùn tí ó jẹ́ pé mo sì tọ́ bá sì tá a bá wà níbi àdúrà tó bá ń kà, máa bá wọn kà, òun ní iná àtẹná.
Torí ó sì ní tó bá débì kan, màá dákẹ́, torí mi ò lè ṣerú májẹ̀mú bẹ́ẹ̀. Tó bá tún débì kan, màá wá dẹ̀kun, màá wá dẹ̀rùn. Torí pé nígbà tí mo gbé sórí kí ni mo ní ẹ̀hẹ́n, àwọn yòókù tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbé sí, why will I be decreeing such thing unto myself? Àdẹ̀pé ládùá, àdẹ̀ ń ṣá mí. Why will I be doing that? Nítorí pé a sọ Olódùmarè, a ti segregate Ọlọ́run pé èdè kan ni ó gbọ́, èdè kan la gbọ́dọ̀ fi sìn ín. A dẹ̀ tí ì lajú náà gẹ́gẹ́ bí ìran Yorùbá wípé wọ́n fẹ́ kó wa lẹ́rú ni. Ṣé èdè tá à ń sọ yìí, tá a panupọ̀ tá a fi ń jẹ́ kan yìí, ṣá a fẹ́ sọ pé kò yè tó, kò sunwọ̀n tó ni, tó fi jẹ́ pé ó dìgbà tá a bá sọ ohun tá a gbọ́ tó fi ń ka ìpè lé wa lórí, gbogbo wa ṣe àmín, àmọ́ wọn àṣẹ fún ẹ̀yin ìran Yorùbá. Ibi tí èmi ọmọ yín, ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí sì dúró lé, mi ò ní kẹ́nikẹ́ni má ṣẹ̀sìn ẹ̀ o, torí ọwọ́ àwọn bàbá bàbá wa la ti bá. At least ìran wa méjì wọ́n ti ń ṣe é kó tó kàn wá, ó kéré jù nìyẹn. Whereas ó tó ẹ̀ tún wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ìran wa 16 wọn ò mọ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn.
Ńgbà tá a dàgbà náà, ìmọ̀le la bá lẹ́nu àwọn bàbá wa, ìmọ̀ líle.
Ìmọ̀le ni, bẹ́ẹ̀ ni, ìmọ̀le ni.
la La gbọ́ lẹ́nu
Because àti ìlú bẹ́ẹ̀ ni, ìmọ̀le ni. Ìmọ̀lílé ni.
Ìmọ̀le la bá lẹ́nu wọn, láwọn lẹ́nu àwọn bàbá ńlá bàbá wa òun náà.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀le la bá lẹ́nu wọn dè ní ilé ní ìmọ̀le ní ìmọ̀ líle.
Bàbá mi, Kọ́ ló ń jọ kó ṣàánú ilẹ̀ Yorùbá o.
Àmín o.
Omi inú á dẹ̀ kan mí, ẹ̀rù á bà mí gẹ̀gẹ̀ pé ha, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n máa fẹ́ run gbogbo àwọn èèyàn wa.
Wọ́n bá wa ń dùn gidi ńsìn ni, wọ́n ń dùn mọ́ wa lọ́wọ́ gidi nísìn, wọ́n ń dùn mọ́ Olúwo ń bẹ́ ń bẹ̀, Mufti wo ń bẹ́ ń bẹ̀, kò sí anybody tó lè dọ́dọ̀ wọn.
Mufti kì í ṣọmọ Yorùbá o, kì í ṣọmọ Yorùbá o. Gbogbo àwọn ìsìn la máa rí ọmọ Yorùbá, ọmọ ìran Yorùbá gangan láàárín àwọn ẹlẹ́sìn akatakí, àwọn ẹlẹ́sìn aláburú tó fẹ́ gba ìran àti ilẹ̀ wa fún àwọn ìran Fúlà, ìran Usman Dan Fodio yìí.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a fẹ́ mọ̀ lélẹ̀.
A máa mọ ọmọ ọkọ.
Tó bá wa ń du ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí Olódùmarè kó bá wa dá bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sí, bó tiẹ̀ jẹ́ pé àwọn kò sí ohun tó kàn wọ́n pẹ̀lẹ́sìn, ẹ má pààrọ̀ ohun mímọ́ ni wọ́n ń sọ, ṣùgbọ́n a nílò ààbò tó péye lórí ilẹ̀ wa, nítorí pé gbogbo àwọn tá a gbójú okùn lé, wọn jẹ́ ní agbá tó tó ṣe bí òwe, wọn jẹ́ ní agbá. Kọ́lọ́hun kó tún wá bá wa, torí mi ò lẹ́nì ẹnì kankan níjà, kọ́lọ́hun kó tún wá dá kí ló ń pe bàbá wa tó wà lórí ilẹ̀ Yorùbá lọ́dọ̀ látọ̀dọ̀ àwọn APC, OPC, látọ̀dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, látọ̀dọ̀ àwọn gbogbo, kí gbogbo wọn kán lè pawọ́pọ̀, káwọn ọba yìí, ẹ̀yin ọba aládéládé, ẹ̀yin lẹ́nìlú, ìjà yín là ń jà.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
A fẹ́ kí ìran wa kó yè, ká ṣe bá.